Ọba Olúwa ló mọ kọ̀kọ̀ oníkálukú. Ọba Olúwa, Ọba Olúwa ló mọ kọ̀kọ̀ oníkálukú. Gbogbo wa máa Adédoyin gẹ́gẹ́ bí oníwà tútù. Gbogbo wa máa Adédoyin gẹ́gẹ́ bí oníwà tútù. Ohun tó bá lè, ohun tó bá lè tó jẹ́ kọ́ kò lè bá wọn jẹ́. Ibi alólé ayédè ó tojú sú mi gidi gan. Àṣé ẹ̀bìtì ò pé rà kárọ̀ra mọ́ wẹ̀yìn bá a bá rìn nírònà. Àgbàlagbà kan ló ń dá mi lẹ́kọ̀ọ́ níjọ́sí. Ó ní Akọ́láwọlé mọ́ tẹ́tí àléèbà ní jáyé, àfààtò ní jáyé, àtúrìtú ní jáyé, àsìrìsí ní jáyé. Ó láyé lohun Olúwa bá démọ̀lẹ̀ tí ò sè sí láéláé. Ó ní kí la tún lè máa pè níṣẹ́ òfo tó ju ká mọ́ ilé ayé lọ. Àwa tá a lè sọ pàtó ọjọ́ tá a sùn tá a ní Jímọ́ kí wàá ńlá lé òfò. Aráyé ẹ burú jọjọ o. Ẹ sì dìtẹ̀ mẹ́ni tọ́lọ́hun ò dìtẹ̀ mọ́. Ẹ pé birikoto ẹ dìtẹ̀ mẹ́ni tó lúwa ń ṣàánú lọ́wọ́lọ́wọ́. Ẹni tó ru ọlá àti ẹ̀wà látòde ọ̀run. Olúwa ní dánilọ́lá, Olúwa ní ṣeni lólóríire. Ọ̀tẹ̀tẹ̀ dìmọ́ àtọ́ba tẹ́lẹ̀ yìí lójú mi, ẹ má jẹ́ ń tàn yín kíní ọ̀hún pọ̀ jù. Adédoyin ò pààyàn bẹ́ẹ̀ ni ò fàdíyà. Ọ̀ràn tó dà ò kọjá pólókọ lókì nílẹ̀ yìí. Ẹ wá gọdè nílé ìtura tó lúwọ ọba jogún fún un. Èpè kọ́ o, kò sẹ́ni títí ẹ̀ náà ò ní bá. Ẹ mọ́ fojú wo òbí èpè. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn òyìnbó ti ṣèwádìí pẹ́ni ó kú lóògùn tá a fi bóbìnrin lò pọ̀kọ́ lọ́jọ́ tó dé. Ẹ̀rí eléyìí ń bẹ lára òkú ẹ̀, omi tó ń sun lára ẹ̀. Wọ́n ṣàyẹ̀wò ẹ̀, wọ́n fi múlẹ̀ bẹ́ẹ̀. Yàrá tó jọ́lọ́hún nípèsí oògùn tí wọ́n bá ń bẹ oògùn tó lágbára ni. Òun nìkan sì kúkú kọ́, ọlọ́jọ́ òun nìkan ló dé. Òótọ́ lẹni wọ́n jọ ṣe é jóṣìṣẹ́ ilé ìtura. Ṣùgbọ́n o, ẹ̀yìn ọ̀rẹ́yìn ẹni tó ní dúkìá lọ̀ràn dé bá ńlọlọ́tẹ̀ ń bá yọ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Ìmọ̀ràn gbogbo èèyàn tá ẹjọ́ rẹ́rìn síra yín mọ́ fura sí wọn. Èèrà ò fẹ́ kò pọ̀ ọkàdénú. Ọmọ aráyé lè níwà wọ́n sì burú jọjọ. Afọ́núfọ́ra sọ̀rọ̀sọ̀rọ̀ gorí rédíò gbowó tán. Ó wá ń sọ ohun tí ò tọ́ sí èèyàn pàtàkì. Dr. Ramon Adégòkè Atọ́batẹ́lẹ̀ Adédoyin. Ṣùgbọ́n nítorí ọ̀tá ẹni èépòdù ọ̀yà, èmi àti lágbájá sì ń fẹ́ra wa, ẹ̀jọ́ dùn kankan náà ni. Dàbí mi dà ń lọ̀pọ̀ ọmọ ènìyàn, wọn afẹ́kẹ́ni tó lọ sókè ò wálẹ̀. Ṣètò oúnjẹ ẹ fílẹ̀ ọba òkè ní dákó wá lọ́lá. Ohun tó bá tọ́ sí ni ò ní ṣàìdí tẹni. Òpònú agbóhùnsáfẹ́fẹ́ tó ń sọ kóbókóbó ẹ lọ rèé sí mẹ́dọ̀. Ẹ̀yin àgbààgbà tí ń bẹ nílẹ̀ Ifẹ̀, ẹ má ì dákẹ́ o. Ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ jẹ̀sẹ́ bí ọ̀rọ̀ dé, ẹ má ì gbàgbọ́n dòóyin lọ́wọ́, ẹ ṣakitiyan lórí Adédoyin. Ìbanilórúkọjẹ́ yìí tó gẹ́, ẹ̀jẹ̀ ó lè bọ́nú èyí mọ̀nàkà yìí. Ọ̀dọ́ ni òṣè mọ́kànbalẹ̀ lé lórí láyé ń bí ọjọ́ ti lọ lórí Adédoyin. Ó ti ń bá 70 ọdún wọ̀yá àjàgbádé. Jẹ́jẹ́ ní lọ kì í hùwà bí. Adìẹ ló kéré jù kò lè dàdúmbú. Gbogbo èèyàn tó súnmọ́ Atọ́ba tẹ́lẹ̀ ló mọ̀. Sóhun tó dé ló ní àríhun kò bá wọn sẹ́só bẹ́ẹ̀ ní olú jìbìtì. Àkọọ́lẹ̀ àtàtà ló ní nílẹ̀ yìí àtòkè òkun. Èmi ò wá mọ bí wọ́n ti rí ìtàn tí ò dùn létí tí wọ́n rí pa nípa Atọ́ba tẹ́lẹ̀ tó àràǹtà. Wọ́n kàn bẹ̀ wá àtijọba àtàwa ènìyàn àtàgbófinró àtẹ̀ka ìdájọ́ káyé dì pàǹpálu ẹnì tí ò ṣe bí kí gbogbo wa ó lọ mọ̀ pé tá a bá jẹ́ kí kó pa màlúù dúdú tí funfun ń bọ̀ lẹ́yìn.